Ẹ tún jẹ́ máa kí gbogbo wa pé a kú déédéé àsìkò yìí níbi yòówù kẹ́tì láǹfààní láti ti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2, ibi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn wá lájọ balẹ̀ bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ojú tẹ fún wò wá kò ní fọ́, ètí tẹ fi gbà wá ìtí náà nídìí láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún ti àsìkò yìí òun náà ni àyànfẹ́ Elédùmarè ló tó ṣe bẹ́ẹ̀ mọ́ wá sójú mọ́ màwòrán àti tí gbọ́ ìtẹ́jẹ́ olólùfẹ́ wa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe máa ń dúró tì wá ní gbogbo ìgbà. Ìníyé dúpẹ́ òsì níyé fẹ̀mí ìmoore mi hàn sí yín ní gbogbo àsìkò àti gbogbo ọjọ́ wípé ẹ kú àdúrótì. Ẹ jẹ́ máa wo kókó tí ń bẹ nínú ìròyìn fún tàsìkò yìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gba Aláàfin tuntun nímọ̀ràn láti jẹ́ olùgbé àṣà lárugẹ àti alátìlẹyìn fún ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Anambra ti fà á sọ́tùn ó fà á lọ sósì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, ṣùgbọ́n o ọwọ́ rẹ̀ ní tíkẹ́ẹ̀tì gómìnà tẹgbẹ́ òṣèlú APGA ló já mọ́ lọ́wọ́ báyìí. Ẹ wo ìpànìyàn tó ń wáyé léraléra ní ìpínlẹ̀ Plateau yìí kì í ṣe ọ̀rọ̀ àgbẹ̀ àti Fúlàní o. Ó láwọn èèyàn bú kan tí wọ́n ń ṣiṣẹ́ burúkú náà, ṣùgbọ́n a kò ní fààyè lẹ̀ fún wọn. Ọ̀rọ̀ di ìpínlẹ̀ Èkó báyìí, kọ́ńténà ńlá kan ló ṣe bẹ́ẹ̀ tó já lu ọkọ̀ kan lórí ní ìpínlẹ̀ Èkó níbi tó ti ṣekú pa ènìyàn kan nígbà táwọn márùn-ún míì tán fara gbọgbẹ́. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ti tẹ arákùnrin tó máa ń lọ ń ta ọtí ẹlẹ́rìndòdò àtàwọn nǹkan míì fáwọn báńdíìtì ní inú igbó nípínlẹ̀ Zamfara. Àwọn agbébọn náà ti ṣe bẹ́ẹ̀ yìnbọn pa ọmọ orílẹ̀-èdè China méjì kan àti ọlọ́pàá tó ń ṣọ́ wọn ní ìpínlẹ̀ Abia nígbà tán tú àwọn mẹ́rin tán tú wọn lẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Gómìnà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gba Aláàfin tuntun nímọ̀ràn láti jẹ́ olùgbé àṣà lárugẹ àti alátìlẹyìn fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lú bí èní tí ń ṣe ọjọ́ karùn-ún inú oṣù kẹrin ọdún 2025 tá a wà tí ń ṣe ọjọ́ tí ẹni tó jẹ́ Aláàfin tuntun ní ìlú Ọ̀yọ́, ìyún Kábíyèsí Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, èyí tó ṣe bẹ́ẹ̀ tó gba tó ṣe ìtàn ṣe ìwúyè fún ní èní nílùú Ọ̀yọ́ níbi tí olórí tẹlẹ́mù àwọn èèyàn jàǹkànjàǹkàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé tí wọ́n ti péjú pésẹ̀ síbi ìwúyè ọ̀hún àti múròyìn náà wá ṣáájú àsìkò yìí nípa bí gbogbo ètò gbogbo àti ayẹyẹ ìwúyè náà bó ti ṣe lọ. Àmọ́ ṣá, níṣe ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti lo àkókò náà láti fi gba orí adé tuntun náà nímọ̀ràn wípé kó lo ipò tó wà yìí gẹ́gẹ́ bí Aláàfin tuntun tó ṣẹ̀ṣẹ̀ lórí àpèrè láti fi gbé àṣà ilẹ̀ káàárọ̀ òjíire lárugẹ. Ó sì ní kó tó jẹ́ ẹni tí yóò máa ṣe bẹ́ẹ̀ ṣàtìlẹ́yìn fún ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ iná ọba Adébáyọ̀ Adélábù tó ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ìjókòó ọ̀hún, òun ni ó máa ṣe àlàyé ọ̀rọ̀ níbi tó ti júwe Aláàfin gẹ́gẹ́ bí ẹni tó ṣe wípé ipò rẹ̀ ó kò nílùú Ọ̀yọ́ nìkan tó sì ká gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè já pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé táwọn ọmọ ilẹ̀ Oòduà tí wọ́n wà. Òní Aláàfin lọ́wọ́jà rẹ̀ lóde, ó ní ipò Aláàfin olóńṣe bẹ́ẹ̀ tó mú ìṣọ̀kan bá ìran Yorùbá, torí tá a bá wo ìtàn ilẹ̀ káàárọ̀ òjìrè á rí dájú gbangba-gbangba pé ilẹ̀ Ọ̀yọ́ ò ní orírun àti ibi tí àwọn ọmọ káàárọ̀ òjìrè tí wọ́n fi orírun sí tí ìjọba ti bẹ̀rẹ̀ ní ayé láéláé. Nígbà tó sì ń júwe Aláàfin ọ̀hún, ó ní kì í ṣe ìlú Ọ̀yọ́ nìkan òun ló mà ṣe bẹ́ẹ̀ ní àti ṣe àtúntò fún oníbí, kì í ṣe pé gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè ló gbọ́dọ̀ mọ ọ̀nà tí ìṣọ̀kan yóò fi wà láàrin ìran Yorùbá ní àpapọ̀. Bẹ́ẹ̀ náà ló wá ní kó lo ipò tó wà yìí láti fi ṣe bẹ́ẹ̀ ṣe ìgbélárugẹ àṣà ilẹ̀ káàárọ̀ òjìrè, kó má yẹ ẹni tí yóò máa ba àṣà ní ojú jẹ́ àbí tí yóò máa fa àṣà ilẹ̀ káàárọ̀ òjìrè sẹ́yìn, pẹ̀lú bó ṣe jẹ́ pé ọ̀dọ̀ rẹ̀ gan ó ní ọ̀gọ̀rọ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó fi orí mù sí. Bẹ́ẹ̀ náà ló tún gbà nímọ̀ràn pé gbogbo tí ìjọba bá ń ṣe, kí orí adé náà kó gbìyànjú láti máa jẹ́ alátìlẹyìn fún ìjọba lásìkò tí ó wà lórí àpèrè yìí. Adébáyọ̀ Adélábù wọn ló ṣe bẹ́ẹ̀ gba orí adé tuntun náà nímọ̀ràn níbi tá ti ṣe àfihàn fídíò rẹ̀ bí ó sì ṣe bẹ́ẹ̀ ṣàlàyé Lẹ́kùnrẹ́rẹ́.
The potentials of our youth. We will continue to engage our youth positively by creating opportunities in technology, entrepreneurship, and vocational training. Most importantly, the government is committed to working with traditional rulers to ensure the safety of all citizens. I am very confident that the ongoing review of our constitution will actually provide roles, better roles, richer roles for our traditional rulers in our governance. To the great people of Oyo, I urge you to rally behind your new Alaafin, support his vision, and uphold the values of peace, tolerance, and development. Let us remember the words of the late Alaafin Ọba Lamidi Adeyemi III.
Ẹ káàbọ̀ padà. Gómìnà ìpínlẹ̀ Anambra ti fa ó ti fà á sọ́tún, ó fà á lọ sósì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, ṣùgbọ́n ọwọ́ rẹ̀ ní tíkẹ́ẹ̀tì gómìnà ìpínlẹ̀ náà tẹgbẹ́ òṣèlú APGA ló já mọ́ lọ́wọ́. Gómìnà ní ìpínlẹ̀ Anambra, Chukwuma Soludo, ó ní ó mà ti ṣe bẹ́ẹ̀ jáwé olúborí nínú ètò ìdìbò ti abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú APGA, èyí tí orúkọ wọn jẹ́ All Progressives Grand Alliance, APGA, ní èyí tí wọ́n sọ dímọ̀ wípé yóò gbéra sọ ìyún ètò ìdìbò sí ipò gómìnà nínú oṣù kọkànlá ọjọ́ kẹjọ nínú ọdún tí a wọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé àwọn aṣojú ní àti inú ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ṣe bẹ́ẹ̀ kéde rẹ̀ níbi ìpàdé wọn èyí tó wáyé ní agbègbè tán pè ní Alex Ekwueme Square ní Awka, tí ń ṣe olúlu ìpínlẹ̀ Anambra. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ elétò ìdìbò Uche Nwegbo bó ṣe ṣe ní àlàyé wípé bó ṣe kéde ètò ìdìbò abẹ́lé ọ̀hún, ibi tí Soludo tó ti ṣe bẹ́ẹ̀ jáwé olúborí, ó sọ dímọ̀ wípé àwọn dẹ́lígẹ́ẹ̀tì èyí tí òǹkà wọn jẹ́ 3,260 òní wọ́n wà níbẹ̀, nígbà tí wọ́n ní 3,175 accredited, nígbà tó sì sọ dímọ̀ wípé gbogbo ìbò èyí tí àwọn dì ó ní òǹkà rẹ̀ jẹ́ 3,172, nígbà tó sì ní mẹ́rin nínú ètò ìdìbò náà, nínú ètò ìbò ọ̀hún, ó ní ó jẹ́ invalid, èyí tí wọn ò lè kà. Bákan náà ló wá sọ dímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Anambra Soludo ó mà rí ìbò tó tó 3,168 tó fi ṣe àtìlẹ́yìn fún un, nígbà tí kò sì rí kankan láti takò nínú ètò ìdìbò abẹ́lé tí ẹgbẹ́ òṣèlú APGA ọ̀hún. Fún ìdí èyí, wọ́n ní kó máa bá iṣẹ́ rẹ̀ lọ, inú ẹgbẹ́ òṣèlú náà sì dùn sí i láti ṣe àtìlẹ́yìn fún un. Báyìí ni Soludo ló ṣe wá ṣe bẹ́ẹ̀ fi ẹ̀mí ìmoore hàn sáwọn ẹlẹgbẹ́ rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APGA ọ̀hún, níbi tó ń sọdún mọ́ pé àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní pẹ̀lú iṣẹ́ ribiribi tá à ń gbé ìpínlẹ̀ Anambra tá à ń gbé ṣe yìí. Ó ní látìgbà táwọn ti ń ṣiṣẹ́ náà, níṣẹ́ làwọn kò yá kọ́bọ̀ láti ṣe iṣẹ́ kankan ní ìpínlẹ̀ Anambra, torí wípé iṣẹ́ ọ̀hún ó yí àwọn lọ́wọ́ gidi ni, àwọn yóò sì tẹ̀síwájú báwọn bá ṣe bẹ́ẹ̀ jáwé olúborí ní sáà kejì. Ẹ wo ìpànìyàn tó ń wáyé léraléra ní ìpínlẹ̀ Plateau yìí kì í ṣe ọ̀rọ̀ àgbẹ̀ àti Fúlàní rárá o, ó láwọn èèyàn bú kan tó ń ṣiṣẹ́ burúkú yìí. Gómìnà ní ìpínlẹ̀ Plateau ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ gómìnà ti ìpínlẹ̀ Plateau, Caleb Mutfwang, onímọ̀ ti ṣe àlàyé níbi ètò kan tó wáyé ní Àbújá, ètò ń pè ní Fashion and Art Exhibition, níbi tí wọ́n ti sọ dímọ̀ ní pé níbi tó ti sọ dímọ̀ nínú àlàyé rẹ̀ wípé àwọn kò bá ṣe bẹ́ẹ̀ fọn rere ètò yìí ju bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ lọ, torí pé ètò kan gbòógì tó láàmìlaka tó sì mú ìtẹ̀síwájú bá ìpínlẹ̀ Plateau ni. Ó ní ṣùgbọ́n látàrí ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau ọ̀hún, pẹ̀lú bí àwọn oníṣẹ́ láabi wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn tí òǹkà wọn jẹ́ 52 báyìí ní ìjọba ìbílẹ̀ Bokkos, ètò àti múròyìn rẹ̀ wá láti àná tí ìṣẹ̀lẹ̀ burúkú náà tó ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí Muftiwangi ṣe wá ṣe ní àlàyé pé bẹ́ẹ̀ àwa ní torí iṣẹ́ burúkú táwọn oníṣẹ́ láabi ń ṣe, ká tún wá dáwọ́ àwọn nǹkan mèremère tó lè mú ìtẹ̀síwájú bá ìpínlẹ̀ Plateau, ká tún dáwọ́ rẹ̀ dúró. Ó ní mo sì fẹ́ káwọn ènìyàn mọ̀ wípé ìpànìyàn tí ń wáyé ní ìpínlẹ̀ Plateau yìí kì í máa ṣe títàgbẹ̀ àtàwọn Fúlàní nìkan ni ó wà ní ìdí rẹ̀. Ó ní àwọn ènìyàn kan, ó ní wọ́n ti gba.
Àwọn ènìyàn kan náà ti gba àbọ̀dè fáwọn ní ìpínlẹ̀ ọ̀hún níbi tán kóra wọn jọ láti ti ìjọba náà wó lulẹ̀, èyí tí wọ́n sì ti fi ọwọ́ mẹ́wàá sọ̀yà pé ìpínlẹ̀ Plateau kò ní ní ìfàyàbalẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ènìyàn tó wà ńbẹ̀ làwọn yóò fẹ́ ṣe lọ́sẹ̀ tán. Ó ní gbogbo ọ̀nà wọn láti mọ̀ báyìí. Òun tó ń jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, òun ti ń gbé ìgbésẹ̀, bẹ́ẹ̀ làwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ní ìpínlẹ̀ Plateau náà ti ń gbé ìgbésẹ̀ báyìí, níbi tó sọ nígbà wípé àwọn kò sì ní fi àyè sílẹ̀ láti jẹ́ káwọn oníṣẹ́ láabi ọ̀hún kan ríṣẹ́ burúkú ọwọ́ wọn ṣe, léyìí tí ó sì ṣe lálàyé pé àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ o. Bẹ́ẹ̀ ló ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn mọ̀lẹ́bí àtolóògbé tí wọ́n ṣe bẹ́ẹ̀ jẹ́ Ọlọ́run nípè. Ó di ìpínlẹ̀ Èkó báyìí. Kọ̀ńténà ńlá kan tó já lulẹ̀ sórí ọkọ̀ kan ní ìpínlẹ̀ Èkó ló ti ṣekú pa ènìyàn kan báyìí, àwọn márùn-ún sì fi ara pa. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àti àlàyé tí àjọ LASTMA, èyí tí ìyún àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ti ìpínlẹ̀ Èkó, wọ́n ṣe ṣe ní àlàyé pé kọ̀ńténà tó ga ní ìwọ̀n bàtà 40 òní ó mà ṣe bẹ́ẹ̀ rélu ọkọ̀ kan mọ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé wípé ọkọ̀ commercial bus èyí tí wọ́n fi ń ṣe iṣẹ́ akérò ní ìpínlẹ̀ Èkó tí òǹkà rẹ̀ jẹ́ 5 pẹ̀lú ọkọ̀ aládàáni méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ó ní àwọn ọkọ̀ tí wọ́n fi ara gbá ìṣẹ̀lẹ̀ náà tán fara gbá lásìkò tí kọ̀ńténà tó ga ní ìwọ̀n bàtà ẹsẹ̀ 2, ìwọ̀n bàtà 40 ẹsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó, èyí tó wáyé ní òpópónà márosẹ̀ Sẹ̀lẹ̀ ní Òṣòdì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ọkọ̀ tirẹ́là ọ̀hún tó kó kọ̀ńténà náà ó ní ó gbìyànjú láti gun orí òkè, ṣùgbọ́n tó sọ ìjánu rẹ̀ nù. Ní kété tó padà sẹ́yìn báyìí ló bá ṣe bẹ́ẹ̀ rọ́lu àwọn ọkọ̀ tó ń bẹ ní ilẹ̀. Ní bó ṣe rọ́lu ọkọ̀ báyìí, ẹlẹ́sẹ̀ kan tó ń fi ẹsẹ̀ ara rẹ̀ rìn lọ jẹ́jẹ́jẹ́jẹ́ rẹ̀ lójú òpópónà òun ló kọ́kọ́ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Nígbà tán ní àwọn márùn-ún míì wọ́n fi ara pa kọjá bí ó sì tọ́ àti bó ṣe yẹ, tó sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn báyìí. Wọ́n ní gbogbo akitiyan àwọn àjọ LASTMA òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó tún mọ ní ìwọ̀n ènìyàn kan tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, torí ní kété tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ ọ̀hún, wọn náà ti gbé ọkọ̀ gbókùgbálà rẹ̀ tá a mọ̀ sí ambulance láti tètè gbé wá síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, níbi tá ti dọ́lẹ̀ mí àwọn ènìyàn tó kù tá fi gbé wọn lọ sí ilé ìwòsàn. Wàyí o, a ṣe àfihàn fídíò rẹ̀, ṣùgbọ́n a tọrọ àforíjì àti gáfárà wípé a kò ní láǹfààní láti gbé ohùn jáde síbẹ̀ torí wípé ìkànnì YouTube kò ní fi àyè gbà látàrí ariwo oró èyí tó ń ṣẹlẹ̀ nínú fídíò ọ̀hún. Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ó ti tẹ arákùnrin tó máa ń ta ọtí ẹlẹ́rìndòdò àtàwọn nǹkan míì fáwọn báńdíìtì panipani ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ Zagazola Makama èyí tó fi sójú òpó ayélujára rẹ̀, ó mà ṣe ní àlàyé pé arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ashiru Jíjì ó ní ọwọ́ ti bàbá yìí ní ìpínlẹ̀ Zamfara, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìjọba ìbílẹ̀ ọ̀hún ó ní wọ́n pa kìtìmọ́lẹ̀ tó sì sọ arákùnrin Ashiru Jíjì yìí dáadáa lásìkò tó ń tọ́ àwọn ohun ẹlẹ́rìndòdò bíi àwọn nǹkan tí ẹnu mu ètò ń tò sínú ọkọ̀, wọ́n sì bí léèrè pé ibo ló ń kó lọ. Nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ lọ nífun dáadáa, wọn ló máa jẹ́wọ́ wípé àwọn báńdíìtì kan náà wà ní inú igbó tí wọ́n fi ṣe ibùbá, àwọn ni wọ́n máa lọ rè ń kó ọtí ọ̀hún fún láti Àtẹ̀yìnwá nígbà tán sì fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo ló ń ti jíngírí nínú iṣẹ́ yìí, kì í sì ṣe ọtí ọlọ́rìndòdò nìkan lòun máa lọ rèé kó fáwọn ènìyàn náà, bí kì í ṣe pé àwọn nǹkan míì tó bá tún nílò, òun tún máa lọ rèé kó fún wọn ní inú igbó náà. Wàyí o, wọ́n ti fi páńpẹ́ òfin mú Ashiru Jíjì lẹ́yìn tí wọ́n sì sọ dímọ̀ pé ó wà ní akóló àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò láti mọ ọ̀nà tó kàn tí wọ́n fi mú àwọn ènìyàn tí ń kó ọjà náà fún. Àwọn agbébọn náà ti ṣe bẹ́ẹ̀ yìnbọn pa ọmọ orílẹ̀-èdè China méjì àti ọlọ́pàá tó ń ṣọ́ wọn kan ní ìpínlẹ̀ Abia nígbà tán dóòlà ẹ̀mí ènìyàn mẹ́rin nínú ìjàmbá ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, nínú àlàyé tẹ́ni tó jẹ́ alukoro ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia, Maureen Chinaka, èyí tó ṣe fáwọn oníròyìn, ó sọ dímọ̀ wípé lọ́jọ́ kẹrin inú oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, lásìkò tí àwọn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè China tí wọ́n lọ sí company site wọn ìtàn ní ó wà ní agbègbè tó pè ní Awu Amaya, agbègbè Ndudu, ìjọba ìbílẹ̀ Isuikwuato ní ìpínlẹ̀ Abia, ó ní ó ṣẹlẹ̀ tó sì sọ dímọ̀ wípé àwọn agbébọn kan tí wọn kò ní ààyè, tí wọn kò mọ ibi tí wọ́n ti wá náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní takòtàkò níbi tí wọ́n ti dá ọkọ̀ wọn lọ́nà. Wọ́n ṣe ikú pa àwọn ọmọ orílẹ̀-èdè China méjì nígbà tí wọ́n sì ṣekú pa ọlọ́pàá kan tó wà pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún. Bẹ́ẹ̀ ni wọ́n kó àwọn mẹ́rin lára àwọn ọmọ orílẹ̀-èdè China náà tán kù, wọ́n kó wọn wọnú igbó pẹ̀lú ọlọ́pàá méjì lára àwọn ènìyàn tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n ṣekú pa wọn láti rí Mr Kwan, ẹni tó jẹ́ mánéjà ní iléeṣẹ́ ọ̀hún, pẹ̀lú Mr Kai àti Inspector Audu Saidu, èyí tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò wọn tó ń tẹ̀lé wọn lọ àti tí ń tẹ̀lé wọn bọ̀. Bákan náà, bí wọ́n ṣe ṣekú pa àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta ìtàn náà, tún jí ìbọn AK-47 tí agbófinró ọ̀hún tí wọ́n jí lọ. Àmọ́ ṣá, ikọ̀ àwọn agbófinró tọlọ́pàá ní ìpínlẹ̀ Abia ní kété gbọ́ sọ̀rọ̀ ọ̀hún, ó ní wọ́n ya wọ inú igbó tẹ̀lé àwọn oníṣẹ́ láabi náà láti jọ rọ̀jò ìbọn fúnra wọn, níbi tí wọ́n ti sọ nímọ̀ pé ọmọ orílẹ̀-èdè China mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n padà dóòlà ẹ̀mí wọn nígbà tán ní lára àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún, ọ̀kan fi ara gbọgbẹ́ tó sì ti gba ilé ìwòsàn lọ. Bẹ́ẹ̀ ni ọlọ́pàá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tán wà lára àwọn ènìyàn náà làwọn náà fi ara gba ọta ìbọn níbi tán ni àwọn náà gba ìtọ́jú ní ilé ìwòsàn báyìí. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ kéde, wọ́n ti ṣe bẹ́ẹ̀ ránṣẹ́ ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí agbófinró Audu Seidu èyí tí ó gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún sọ dímọ̀ wípé táwọn ọmọ orílẹ̀-èdè China ọ̀hún ó jẹ́ nǹkan tó bá àwọn lọ́kàn jẹ́ pẹ̀lú báwọn agbébọn ọ̀hún bá ṣe ṣe bẹ́ẹ̀ ṣekú pa wọ́n lójú ọ̀nà tí wọ́n lọ sí ẹnu iṣẹ́ wọn. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí títí di ìgbà tí tún máa padà mú ìròyìn míì wá lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2 táwọ̀ yìí. Wọ́n ṣe àfihàn fídíò níbi tí ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ iná ọba lórílẹ̀‐èdè Nàìjíríà, Adébáyọ̀ Adélábù, ó ti ṣe gba ẹni tó jẹ́ orí adé tuntun, Aláàfin Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé nímọ̀ràn lásìkò tó ń ṣe ìwúyè fún nílùú Ọ̀yọ́ lẹ́ni. Títí dìgbà tátún wa máa pàdé lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2, èmi ní màá wá, ẹ̀yin ní màá bá, láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀ fún tàsìkò yìí.
To the great people of Oyo, I urge you to rally behind your new Alaafin, support his vision, and uphold the values of peace, tolerance, and development. Let us remember the words of the late Alaafin Oba Lamidi Adeyemi III. A kingdom thrives when its people are united in purpose. To all the people of Oyo Kingdom, let us unite in purpose for the progress, for the development, and for the prosperity of Oyo Kingdom. For the Alaafin, you are on the threshold of history as successor to Oba Adeyemi III, who was one of the most influential and longest reigning monarchs in Yoruba history. His reign was a period of cultural renaissance, political influence, and socio-economic development of Oyo Town, Oyo State, and the entire Yoruba nation at large. He was a fierce custodian of Yoruba traditions and worked tirelessly To revive ancient festivals such as the Shango Festival, Oranyan Festival, the Ìṣẹ̀ṣe Day, and the Ogun Festival, thus reinforcing Yoruba unique identity. He strengthened ties with the diaspora, particularly in Brazil, in Barbados, in Cuba, and various other Caribbean island countries where Yoruba culture remains strong. Oba Adeyemi III played a pivotal role in preserving Oyo's cultural heritage, laying the groundwork for its UNESCO recognition. He championed the documentation of Oyo history, restored ancient cities like the Alaafin Palace and Oranyan Staff. His advocacy attracted scholars and policymakers, highlighting Oyo's global significance. Collaborating with Nigerian authorities, he pushed for UNESCO's acknowledgement of Oyo as a cultural heritage site, emphasizing his role in the Yoruba Empire and transatlantic history. Though formal recognition is still pending, his efforts cemented Oyo's place in world heritage discourse.